Ẹ filẹ̀, ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ má gbé kúrò ńbẹ̀ rárá o. A tún ti dé o, agbé tuntun dé o. Ṣé ẹ rántí ìyá wòlíì kan? Tàbí sọ́rí, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣé ẹ rántí pé ìyá Mohbad sọ ọ̀rọ̀ kan pé lásìkò ìgbà kan wòlíì kan jíṣẹ́ fáwọn wípé irú ọmọ báyìí, irú ọmọ báyìí, irú nǹkan báyìí nírú èèyàn báyìí tí Mohbad tán fẹ́ bí ngbà yẹn jẹ́? Ṣé gbogbo yín rántí pé ìyá Mohbad sọ bẹ́ẹ̀, tí wọ́n sọ pé wòlíì kan ríran sí àwọn? Wòlíì yẹn ti padà bá wa sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ dẹ̀ pọ̀ nínú ẹ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀, but mo kàn fẹ́ kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ mú dání, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan lára àwọn topic tá a máa treat. Wòlíì yẹn padà pè wá o. In fact, ọ̀rọ̀ kún sínú ọ̀rọ̀ wòlíì, ọ̀rọ̀ kún sínú ọ̀rọ̀ wòlíì. Ayé gbẹ̀ngbẹ̀, kí àwọn ará lé.
Olóòtú, ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé
Ohun yìí mà tutù, ohun yìí mà tutù.
Ẹ káàsán. Nígbà tí máa bẹ̀rẹ̀, ohun yẹn máa padà gbóná.
Yóò máa gbéra lọ sókè díẹ̀ díẹ̀.
Káfọ́ tútù ká fi kí àwọn olólùfẹ́ wa.
Ọ̀ya.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Ẹ kú ojúmọ́ tòní láti bí yìí láti lè ṣe QH Radio. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Ìgbẹ̀ngbẹ̀, Ayé Ìfẹ̀fẹ̀.
Ẹ tí a wá fẹ́ mọ fi kínní.
Àtidé náà.
Ẹ ti fẹ́ mọ fi lán lójú báyìí.
Ká tó jọ gbé ètò tòní náà, ká tó jọ yiri ẹ̀ wò.
Ayé gidigba tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ kí agbára wa lásìkò, nítorí pé tí èèyàn bá fẹ́ jẹ́pà pápápá, òun lèèyàn máa ń jẹ́, nítorí pé olú ẹ̀ ò ní fẹ́ kí kẹ́pà yẹn ó pẹ́ lẹ́nu. Ẹni ó bá dẹ̀ di omi gbígbóná tó bá di sí ẹnu náà, ṣe mọ̀ pé kò ní fẹ́ slack, kò dẹ̀ ní fẹ́ gọra ẹ̀. Á rò pé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, tó bá pẹ́ jù, ó lè jòlúwa ẹ̀ lẹ́nu. Ṣe rí Ọlọ́run tó dá oníkálukú, ó ti kọ ògo tó máa jẹ́ sílé ayé, ó dẹ̀ ti kọ ipa àti bóníkálukú ṣe máa rin ìrìn àjò ẹ̀ nílé ayé tá a wà yìí. Ẹ̀yẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ẹ ń bí láyè sìn ayé bọ̀bọ̀. Láyé ìgbà kan, tó bá bí ọmọ, ọjọ́ keje ni ìkókó máa ń lajú. Yóò díjú tí ó fi di ọjọ́ súnà ni.
Ọjọ́ súná.
Àmọ́ nísìn, ẹ ti rí àpẹẹrẹ pé ọmọ yẹn ti lajú gan láti De pé tó bá ti ń bọ̀ báyìí, yóò lajú délé ayé ni.
inú oyún.
Mo ti rọ́ ọmọ tí wọ́n bí tó ṣe báyìí rí pé wẹ́ẹ̀ dọ̀.
Tó tán print pé yes.
Ọyẹ ẹ̀jẹ̀ àjọmọ́ àtijọ́ délé ayé báyìí.
Àtijọ́ délé ayé báyìí, kájọ máa kó pọ̀.
A sì rọ́mọ míì tẹ́ pé bó ṣe ń bọ̀, ọ̀rẹ́ rìn dé ni, ẹkún lọmọ máa ń sun. Àti rọ́mọ tí pé bó ṣe dé báyìí, ọ̀rẹ́ rìn délé ayé ni. Àwọn dókítà tó sàn dé pa pa pa, kàkà kó sunkún, Ń bú ẹ̀rín ni.
ẹ̀rín ló tún fún jáde.
Ètò sọ fún ẹni pé kò sí bànújẹ́ lọ́rọ̀ tó òun ọmọ rẹ́rìn tó.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé àti ayé ti di pé ọmọ ọdún 10 míì wọn ló lóyún. Mo ti rí ìròyìn kan rí njọ́ kan tí wọ́n lọ́mọ ọdún 10, wọ́n lẹ́nìkan rí pẹ̀, ó dẹ̀ lóyún láyé ìkan náà. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé ayé ti fẹ́ dórí kodò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń fẹ́ máa nífẹ̀ẹ́ owó ju Ara wọn gangan gangan lọ, torí àlẹ́ ni wọ́n nífẹ̀ẹ́ owó jọ Ọlọ́run lọ.
ara wọn gan lọ. Ìfẹ́ owó ti jàrá bá gbogbo èèyàn báyìí.
Ó ti jàrá bá gbogbo èèyàn. Ọlọ́run ti kọjá ẹni tí a fi wé nǹkan kan. Ká sọ pé ntọ̀n ti nífẹ̀ẹ́ owó ju ara ẹ̀ lọ.
Ara ẹ̀ lọ.
Ìfẹ́ owó ti jàrá báyìí. Ọ̀rọ̀ ikú Mohbad yìí àti ń pẹ́ lórí ẹ̀jọ̀. Tí ò bá dẹ̀ jẹ́ pé promise tá a ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ wípé carry justice kí a tó padà. Honestly, a sọ fún yẹn èèyàn, tí ò bá jẹ́ tiyín tẹ́ jẹ́ fans wa, tí ò bá jẹ́ tiyín tó jẹ́ pé a gbọ́dọ̀ report nǹkan kan fún yín lórí ẹ̀ la ṣe ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé ká má padà. Torí pé tá a bá padà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ló jẹ́ pé ẹ gbọ́kànlé Ọlọ́run nínú wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ló jẹ́ pé ẹ gba Ọlọ́run gbọ́ nínú ara wa. Ẹ gba Ọlọ́run gbọ́ nínú wa. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín jò ní pé nígbà táwọn kan pè wá tí wọ́n ní àwọn máa ń dúpẹ́ fọ́lọ́run látara wa, láfi láwa gangan máa ń dúpẹ́ fọ́lọ́run látara ara wa. Torí pé tí ò bá ti sẹ́yìn, kò lè sí àwa. Ẹ̀yin ti ń retí pa at least a gbọ́dọ̀ bá ń ṣe àwọn findings kan ká dẹ̀ fún yín ní report lórí ètò. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa bá bòmí jáde. Ó dẹ̀ ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì tuntun tuntun ló tún jáde lójoojúmọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ má bínú, ẹ já fi ẹsẹ̀ kan ká fi dé iléeṣẹ́ ìkan nínú àwọn tí ó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. A ti máa sọ fún yín nípa iléeṣẹ́ Renix Reshape LLC, tá a sọ fún yín pé wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas. Iléeṣẹ́ Renix Reshape, àwọn ni mo máa ń sọ̀rọ̀ wọn fún yín ní gbogbo ìgbà wípé oògùn ìbílẹ̀ ni wọ́n ń tà, ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó.
Tó dáa fún gbogbo àgọ́ ara yín, gbogbo nǹkan tó bá dàbí àìsàn, ẹ pè wọ́n níléeṣẹ́ Renix Reshape LLC. Suite 900 ni wọ́n wà ní Houston, Texas. Ibi tí wọ́n ti ẹ̀ wáyé ò matter. Tá a bá ti pe nọ́mbà wọn fún yín tàbí tẹ́ bá ti gbọ́ nínú ìpolówó, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ bá ń gbé. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé kì í ṣoògùn òyìnbó, oògùn ti ìbílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe é. Iléeṣẹ́ Renix Reshape, àwọn ni wọ́n ń gbé jáde. Wọ́n ní kan tán pè ní Knockout Organic Capsule, BP nìyẹn ń ṣiṣẹ́ fún. Tabana tó ní BP, àwọn nìyẹn ń ṣiṣẹ́ fún. Wọ́n ní kan tán pè ní Flex Organic, Flex is Organic fún àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ní aromọléegun àbẹ́ntí inú egungun bá máa ń ro. Bákan náà ni wọ́n ní Chagablum Truffles, ìyẹn fáwọn obìnrin tó bá ti wọ menopause. Wọ́n ní Ọkàn Organic Capsule, àwọn tó bá yẹ kí wọ́n ní heart diseases nìyẹn wà fún. Ìkan wà tán pé ní Gut Revive 40X capsule, ó wà fún àti pé tó bá jẹun tán, oúnjẹ ò kì í tètè digest nínú ara wọn. Wọ́n ní Cogni M Medium Roast Coffee, nìyẹn tó dàbí tea fún ẹni tó bá ti sanra jù tí wọ́n fẹ́ lose weight. Wọ́n ní Ọkàn Flex Organic Gummies láti lè dènà gbogbo nǹkan tó bá ń jẹ́ àìsàn nínú ara. Ìkànnì ní Ọkàn Vanilla Collagen tó ìpè tẹ́ bá ti lálàáfíà tán, tẹ́ bá ń lo Ọkàn Vanilla Collagen, ẹ̀ẹ̀kan rí pé máa máa dán, ó máa máa yá ẹ̀yin gangan lẹ́nu bẹ́ẹ̀ ṣe máa máa dán. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká wá bọ́ sínú àgbàmì ètò. Ẹ ṣé gan ni o, ẹ kú ìfẹ́ wa.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó ẹ̀yin yẹn bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀yin tó bá wá jẹ́ pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, WhatsApp number tẹ́ fi lè get wọn nílé iṣẹ́ Renix Reshape, òun náà ní +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tí gidigba gidigba gidigba.
Àtúntìdé, àtúntìdé náà ni.
Mo sọ fún yín pé ìyàwó lè kan pè mí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa, ọ̀rọ̀ ńlá ni. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ẹ̀gbọ́n bàbá Mohbad lẹ́ni tí ó ríran fún ìyá Wùmí tó sọ̀rọ̀ nípa ìrìn àjò ogún ọmọ yẹn fún ìyá Mohbad.
Ìyá Mohbad.
Tí gbogbo yín ò bá gbàgbé yẹn rí i pé a sì máa fọ̀rọ̀ wá mọ́mọ́ yìí lẹ́nu wo. Ẹ ṣáà ló jẹ́ ká sọ fún yín pé torí ẹ̀yin fans wa la ṣe fẹ́ padà, torí pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ yẹn fẹ́ máa fẹ́ ojú ló ń fẹ́ ojú. Mo dẹ̀ mọ́ pa máa débi tá à ń lọ.
Àti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bíjọba ò bá fún wa, àyè gbẹ̀ngbẹ̀ àti máa ń sọ. Ọlọ́run á jà fún wa. Ọlọ́run á jà fún Mohbad débi pé àṣírí gan ò ní mọ bó ṣe máa tú. Àwọn èèyàn mi àmọ́ jàǹgbà mi tí wọ́n á rò pé ah, níta ṣètìlẹ́ fi jó gbogbo ayé ni ó gbọ́ o. Fúnra ara wọn náà máa tú àṣírí tí wọ́n á dẹ̀ fara wọn lé adájọ́ lọ́wọ́. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí, màmá yìí pè wá, Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé àwọn ni wòlíì tán ríran fún ìyá Mohbad. Ẹ̀gbọ́n làwọn jẹ́ sí bàbá Mohbad, ẹ̀gbọ́n gangan gangan gangan. Bàbá Mohbad ni àbúrò ìyá tá à ń sọ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ torí pé máa gbọ́ látẹnu màmá yẹn gangan. But ayébọ̀bọ̀, ibi tí gbogbo ọ̀rọ̀ yìí, ibi tó ń lọ yìí, tàbí kí n sọ pé ibi tí a bá nǹkan dé, kí lẹ kọ́kọ́ rò lórí ọ̀rọ̀ màmá tá a sọ pé ó yọjú yìí? Torí pé a lérò pé irúfẹ́ nǹkan báyìí tó lè jẹ jáde. In fact, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu màmá yẹn.
Ẹ ṣeun, olóòtú.
Ló ó kàn jẹ́ pé afẹ́kẹ́ gbọ́ látẹnu wọn fúnra wọn, ọ̀rọ̀ tí wọ́n sì ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan bọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ nípa pé yíyọjú tí wọ́n yọjú, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ready láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan.
Ẹ ṣeun, olóòtú. Lẹ́ẹ̀kan sí i, tẹ́ ẹ bá gbàgbé, olóòtú, nínú ọ̀rọ̀ tájọ mú jáde lánàá níbí yìí, mo sọ náà rọ̀ wípé ẹnìkan lárí lánàá tó jáde.
Ẹni àmì tó tún máa jáde. ìyẹn nígbà tí Lifestyle sọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ yẹn.
Àtúmẹ̀ tó tún máa jáde. Nígbà tí Lifestyle sọ̀rọ̀ lánàá, ẹ̀gbọ́n ya, ẹ̀gbọ́n bàbá Mohbad tún ti jáde báyìí.
Àwọn náà tún ti jáde báyìí.
Àtúmẹ̀ tí ó tún jáde lọ́la.
Àtúmọ̀ tó tún jáde.
Bẹ́ẹ̀ ni, títí tí dijọ́ tí ẹ tó ní àṣírí lọ́wọ́ tó ń bò mọ́ ara tí ó fi tú jáde fún rẹ̀. Ní alákọ̀ọ́kọ́, olóòtú, tí n bá sọ pé inú mi dùn láàárọ̀ yìí, màá tún sọ lápá kejì pé bẹ́ẹ̀ náà ni pé inú mi ò dùn láàárọ̀ yìí.
Ah, kí lẹ tún rí?
Ṣe pé ọ̀nà méjì mo pèsè pé inú mi dùn lápá kan, apá kejì, Inú mi ò dùn.
Ẹ nínú yín dùn ìyẹn lápá kan, ẹ nínú yóò tún dùn lápá kan. Ṣé kìí ṣe tìyàwó lè tí mo ní ẹyọjú nínú yìí?
Èyí tí inú mi wàá dùn yẹn, ó wá pọ̀ ju èyí tí inú mi dùn lọ.
Ẹ mọ̀ tí fẹ́ máa sọ́ọ̀kì mi.
Ẹ olóòtú, bẹ́ẹ̀ nítorí pé Ó pọ̀ ju Bẹ́ẹ̀ ni.
Etí ò dùn mọ́ yín nú. Ó pọ̀ ju ohun tó dùn mọ́ yín nú lọ. Ṣé ìsọ̀rọ̀ ìyàwó lè tó yọjú ní dúdùn yìí?
Ẹ gbogbo á padà papọ̀ náà.
Ọyẹ ọyẹ sáwò.
Ẹ ṣe, olóòtú. Nígbà tí mo jí láàárọ̀ tí mo ń wo TV, mo ń wo Trace Naija. Wọ́n wá ń ṣó orin Mohbad. Wọ́n ṣó orin ẹnìkan tí ẹni ẹ feature Mohbad. Nínú orin yẹn, mo wá ń wò ó pé mo wá fira mi sí inú bàtà bàbá Mohbad pé káwáṣọ kí bàbá Mohbad ló jí láàárọ̀ tó wá tan TV tó yẹ pé orin tọmọ ẹ ti kọ ní wọ́n ń ṣò.
tó lajú
Báwo ni ó ṣe rí lára bàbá yẹn? Yẹn ni pé gbogbo ọjọ́ yẹn dé òde yẹn, ọjọ́ yẹn ó ti bàjẹ́ fún bàbá yẹn nìyẹn. Inú ẹ̀ ò lè dùn.
Ẹ kàn mọ́mọ́ gbéra yín lọ sí ipò Bàbá Mohbad.
Mo gbéra sínú ipò bàbá yẹn. Kí wọ́n fẹ́ mú jáde náà tí mò ń sọ ni pé kí la wá ń gbé ta, kí là ń gbé tá à ń gbà bí gba ọtí láti bí oṣù 2 tó kọjá sẹ́yìn wípé ọmọ kú. Ọ̀nà tí ọmọ ẹ̀dẹ́ gbà kú kì í ṣe pé Assassin ni àbí wọ́n attack ẹ̀ ni Àbí accident.
Kì í ṣọ̀nà tó tọ́ rárá. tàbí accident.
Àwọn àmọ́ pé accident ní báyìí, ṣùgbọ́n ọ̀nà tọ́mọ yẹn gbà kú,
ọ̀nà tó lágbára ni.
Ọ̀nà tó lágbára ni.
Tó jẹ mọ́kàn ṣèwádìí ẹ̀ ni.
Ọ̀nà tó dẹ̀ tó wá jẹ́ pé Nínú àwọn fídíò tó ń gan ti ṣe, àwọn fọ́nrán tó ti ṣe jáde, ó ti fi ran àwọn agbófinró gan lọ́wọ́ láti mọ ibi tí kò ẹ̀ ti wá.
ó tún ti sọ something like that.
Kí wá ní àwọn agbófinró wa ń ṣe láti bí oṣù 2 díẹ̀ sẹ́yìn nípa ọ̀rọ̀ ikú Mohbad? Àwọn nǹkan tó ń kan mí lómi inú kí n tó wọnú stúdíò láàárọ̀ ẹ̀ ní pé ebá àwọn kan ló ṣá wà ń bẹ̀ nígbà tí wọ́n lọ sí show, nígbà tí wọ́n délé ní show, nígbà tí ìjà ṣẹlẹ̀, nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tó fi di pé wọ́n rọ̀ṣẹ̀ lọ sọ Ebe làwọn ló wọṣọ.
Nígbà tí wọ́n ló kú, èèyàn làwọn tó wọṣọ fún. Ẹnìkan ló gbé sínú pósí.
Ebe ẹnìkan ló ṣàdíkìlẹ̀ pé ó ti kú. Ebe ẹnìkan ló sọ pé ó ti kú. Ẹnìkan ló wọṣọ, àwọn kan ló ṣàfi òwú sí ní mú.
Àwọn kan ló dẹ̀ gbé dání lọ síbi tí wọ́n sin sí.
Ebe yẹn ṣáà ní Àwọn kan ló gbé lọ síbi sórí tẹ́tẹ́ ti sin. Níbo làwọn yẹn wà? Iṣẹ́ wo làwọn agbófinró wa ń ṣe? Táwọn agbófinró wa tí wọ́n bá tó ṣẹ́, tí wọ́n bá mọṣẹ́ wọn ṣe, kẹjẹ ká mọ̀ pé wọn tójú òṣùwọ̀n láti ṣiṣẹ́. Tó bá dẹ̀ mọ̀ ṣe, tó bá dẹ̀ jẹ́ pé àtẹnujẹ ló ń kó bá wọn ní, kán jẹ́ káwọn èèyàn mọ̀, nítorí pé gbogbo ẹ̀ ló farahàn yìí. Tá a bá wò látẹ̀yìnwá, ọ̀rọ̀ tí conversation Mohbad àti ìyàwó ẹ̀, gbogbo ẹ̀ la rí.
Nípa ti bully.
Conversation Mohbad àti Prime Boy, gbogbo ẹ̀ la rí. Ẹ ti Prime Boy mọ́lé.
Nípa bó ṣe ń bully ẹ̀ tí wọ́n nà káàkiri party, àrí fídíò.
Gbogbo ẹ̀ la rí fídíò ẹ̀. Ẹ pé àwọn Naira Marley, Sam Larry, ẹ invite wọn, ẹ tì wọ́n mọ́lé.
Àwọn dẹ̀ tí wọ́n wá ní tiwọn.
Àwọn tó wá jẹ́ pé wọ́n wà nínú scene nígbà tó kú gangan, àwọn wà nínú ilé, wọ́n ń sùn, wọ́n ń jẹun, wọ́n ń lọ, wọ́n ń bọ̀.
ní time tó kú gangan
Wọ́n wá ń gbádùn ju àwọn tí wọ́n sínú scene gan lọ.
Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa ó ti fẹ́ máa rú mi lójú.
Ṣé òótọ́ ni àwọn èèyàn tó wá ń sọ pé òfin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Àbí ṣé lóòótọ́ ni àwọn tó sọ pé bribe ti wọnú ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, torí ara àwọn kan tó máa dó lórí pé Ẹ má ẹ̀ka tanra wa jẹ, òfin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ebe ẹ̀rá dúró àwọn fáǹsì wa tí wọ́n ń sọ lójoojúmọ́.
Ẹ má jà tanra wa jẹ, lórílẹ̀‐èdè Ghana tá a wà yìí, irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ kò ní tó oṣù kan.
Ẹ̀yin ọlọ́pàá, tẹ́ ẹ bá disappoint ara yín.
Wọ́n á ti wá àwọn tó ṣiṣẹ́ bíi jáde.
Tẹ́ ẹ bá disappoint ara yín, ẹ̀yin ọlọ́pàá.
Iṣẹ́ bí o ti wá ṣe pé ẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ findings, gbogbo ẹ ti fojú hàn.
Ẹ wo tí mo sọ ni pé
Gbogbo ẹ ti fojú hàn. Mohbad fẹnu ara ẹ̀ sọ, kì í ṣe pé ọ̀rọ̀ àròsọ àbí pé wọ́n ní wọ́n pé ọ̀rọ̀ conversation àti Wùmí ipe kí ló tó delete iCloud
tó delete former WhatsApp òun.
former iCloud message mi, WhatsApp message mi.
Ìyẹn ni pé information wà nínú ẹ̀ tó pọ̀.
Information wà nú ẹ̀. Ẹ fi gbogbo èlé kẹ́ fi brought up àwọn nǹkan tó yẹ kẹ́ fi ṣèwádìí. Situation wa àti Wùmí, issue tẹjọ ní gbogbo ẹ̀ ló sọ, ètò sọ fún bàbá ẹ̀ wípé Wùmí ló ń lájọṣepọ̀, ó ń fi ògbónú tó ń jẹun. Gbogbo eléyìí ẹ brought it up into system kẹjẹ káyọ̀ mọ́ pé bó ṣe ń lọ nìyí. Wọ́n wá ẹ wá sọ ọ̀pọ̀lọpọ̀ ogun àwọn millions of people sínú òkùnkùn nípa ọ̀rọ̀ Mohbad yìí. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ gẹ́gẹ́ fẹ́ máa ṣe máwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lára báyìí?
Ṣe rí ẹ̀yin ọlọ́pàá, mo fẹ́ kẹ́ ẹ rántí kinní kan.
Millions of people ti wà ní òkùnkùn báyìí.
Ń bọ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, ayé gbẹ̀ngbẹ̀, tẹ́ bá rántí, ìgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, a sọ fáwọn èèyàn pé àwọn ọlọ́pàá aláàjẹ́rìí wọn, a ní wọ́n máa ṣiṣẹ́ bí iṣẹ́. Ẹ̀yin ọlọ́pàá, tẹ́ bá báwọn èèyàn ṣe sọ pé ọlọ́pàá ti gba bribe, tẹ́ bá dojú ti ara yín, ẹ kàn dojú ti ìjọba Nàìjíríà ni o, because ẹgbẹ́ kan sọ̀rọ̀ fún mi, mo sọ fún yín, ẹgbọ́n yẹn ní kódà kó jẹ́ pé ọlọ́pàá fẹ́ gba bribe, ó lóun lè fún wọn ní bribe tó ju iye tí whosoever àwọn ọ̀daràn máa fún wọn lọ. Èlò náà máa fún yín tẹ́kẹ̀ gbowó kékeré, tẹ́kẹ̀ àtòrí ẹ̀ bá yí àwọn, mo sọ̀rọ̀ yẹn lánàá, ẹ̀ kẹ̀ gbowó kékeré, ẹ̀ dẹ̀ máa bá yí àwọn ọmọ yín jẹ́.
Àwọn generation ọmọ yẹn tó ń bọ̀.
Tó bá tiẹ̀ jẹ́ pé ayé ètò ọlọ́pàá yẹn gangan ló máa bàjẹ́, tó bá pẹ́ ayé àwọn ọlọ́pàá gangan àbáwọn tó ń ṣe ẹjọ́ yẹn, ká pé ayé tiwọn nìkan ló máa bàjẹ́ ni, kò bá tiẹ̀ dá, àmọ́ pé tí wọ́n jẹ náà ló pa wọ́n. But àwọn ọmọ wọn ní ẹ̀san yẹn máa lọ bá. Ẹ̀yin èèyàn, mú ní ẹ má bá share program yìí kàn náà fi ti ara wọn gbọ́.
Ní tó ń kọ́ mi lóminú jù ni pé tá a bá ń wo Nigerian movies, bóyá ọlọ́pàá lọ arrest àwọn kan àbí nǹkan kan ṣẹlẹ̀, pátá máa sọ ni pé ẹni ẹ, you have to remain silent, anything you say over here will be used against you at the court of law. Gbogbo nǹkan tá a ti wá rí tó ti wá kàkalẹ̀ yìí nípa ọ̀rọ̀ Mohbad, kí ló dé tí wọ́n lò against àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ní court of law?
Tó yẹ kán lò ní court of law?
Kí ló dé tí wọ́n lò? Eba rẹ̀ ní aṣọ funfun tí wọ́n jù sínú pósí, kí ni ìtumọ̀ aṣọ funfun? Ẹ̀ lò gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, Wùmí wà ń bẹ̀.
Gbogbo àwọn fídíò tí Mohbad ti sọ̀rọ̀.
Prime Boy Prime Boy interview tó sọ pé ká invite Wùmí, ẹ ti Prime Boy ọmọlé, Wùmí sì wà nílé tó ń sùn tó ń jí.
Àbúrò Mohbad tó náà wà ń bẹ̀.
Fine, ó ń tọ́jú ọmọ lọ́wọ́, ṣùgbọ́n gbà tí Wùmí wà ní court, why tí wọ́n invite Prime Boy náà sí court, kẹjọ face ara wọn, kẹjọ bèrè ẹjọ́ lọ́wọ́ mi, because àwọn méjèèjì jọ wà nínú sí yẹn ni kó tó di pé Mohbad lọ sílé. Ẹ sọ pé ẹ máa lọ yàn Prime Boy rẹ̀ sí ilé nígbà tó kú, but ẹ invite Prime Boy sí ẹ tó dà ní police station.
Prime Boy sí ilé tiẹ̀
Ó gbọ́ ọ̀rọ̀ tí Mohbad sọ wípé ẹ àwọn jọ share the same iCloud, wípé where is my WhatsApp phone, kí ló tó delete àwọn WhatsApp phone? Gbogbo ọ̀rọ̀ báyìí, ẹ̀mẹ́kọ́ ní ìtumọ̀ ni pé tí wọ́n sọ pé kí ló tó yẹn delete old WhatsApp, ó mọ̀ pé àwọn messages kan wà ń bẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, wọ́n pa mọ́, wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀.
Táwọn fans wa bá pè wá tí wọ́n sọ wípé àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n á ní àwa la mọ̀ wọ́n.
Kí ni ìtumọ̀ pé kólógbè sọ pé you want to post this after my death?
Ó ní ṣé lè post tó ń bá Tàbí?
ṣé lè fẹ́ lò tó ń bá kú tán? Báwo lolóògbé ṣe mọ̀ pé òun fẹ́ kú? Kí ni conversation tó wà àti Wùmí jọ ní? Wọ́n dẹ̀ ń dá ẹ̀dá gbogbo ọ̀rọ̀ tó ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ yìí, wọ́n dẹ̀ ń dá ẹ̀dá ẹ̀, wọn ò jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tó lójú ojú sọ pé tó o bá pa mí, o ṣá lè pa àwọn family mi, àwọn family mi máa dìde, wọ́n máa dìde lórí ọ̀rọ̀ mi. Kí làwọn agbófinró wa ń ṣe lórí ọ̀rọ̀ yìí tó fi di pé kóòtù tẹ wá lọ? Kí wàá lè wá ń ṣe ní kóòtù tẹ lọ?
Ṣe rí ayé gbẹ̀ngbẹ̀, kó tó di pé a máa mọ ibi tí a máa sọ̀rọ̀ sí, ká tó mọ nǹkan tá a máa sọ, gbogbo ẹ̀yin fans wa, ìjọ, mo fẹ́ kẹ́ ẹ nóòtù ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ayé ẹ máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ yìí láìpẹ́ yìí o, bò mo fẹ́ pé èyí ṣàkíyèsí kan, tàbí kí n sọ pé mo fẹ́ chip nǹkan kékeré kan sínú ọ̀rọ̀ yẹn. Ṣé kó tó di pé a máa mọ nǹkan tá a máa sọ, ṣé bí 15th of November òun náà sún ìgbẹ́jọ́ sí?
Bẹ́ẹ̀ni.
15 tá a dẹ̀ ń sọ yẹn náà, ó ti wọlé báyìí. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́dún 15.
Ṣùgbọ́n lóòtú mi nípa lọ́tọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ yẹn ti ń lose interest lórí ọ̀rọ̀ Mohbad.
Àwa gan ti ń lose interest, àwọn fans wa kan ń rò.
Bọ̀ nítorí pé ìfẹ́ Torí pé ìfẹ́ tán ní sí Mohbad ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ti sọ láti day one ipe àwọn ọlọ́pàá Nàìjíríà, they are not for real, ipe ṣófin ṣì ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí?
Wọ́n dẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà dẹ̀ fẹ́ jẹ́ kó máa ṣe.
Wọ́n dẹ̀ ń sọ Ṣófin ṣì ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí? Prime Boy, interview Prime Boy gan, ó tó láti ní pé kóun àti Wùmí kájọ gbé wọn lọ sí court, kájọ sọ̀rọ̀. Ẹ wá ti Prime Boy mọ́lé. Ìyá Prime Boy pariwo pariwo láti jẹ́ kankan gba ọmọ wọn, àṣẹ anything lórí ẹ̀. Irú àwọn tó jọ̀rẹ̀ Mohbad tó lè mú nǹkan jáde nìyí, ẹ tì wọ́n mọ́lé. DNA, ẹ jẹ́ ká máa kán pa DNA. Ìgbà kan ní ìkájáde tẹ ní DNA ti jáde, táwọn kan ní irọ́ ni. Kí ló dé tẹ wá ń ta àwọn èèyàn? Ṣé rọrọ case báyìí ló yẹ kán máa ta àwọn èèyàn olóòtú? Ṣé irú case báyìí ló yẹ kán máa láwọn gba rìbá?
Ṣé irú
Ṣé irú case báyìí ló yẹ kán máa sọ pé àwọn ò wà real?
Àáfàá kan bẹ, mo fọkọ bóńtàn láṣìírí.
Ah.
Ó lọ síbi òkú kan, ẹni tó kú bẹ̀ yẹn náà ọmọdé ni. Ṣẹ̀dẹ̀ nípa àwọn àáfàá tó bá ṣe lọ sí program, wọ́n máa ń gbowó igbá kan, gbowó àwo, owó kankan yẹn. Àáfàá yẹn ṣe kinní kan tó sọ́ọ̀kì mi jọ́ta ń sọ yìí. Ṣe nígbà tí wọ́n débi òkú tí wọ́n ṣàdúrà tán, àáfàá wa ń fẹ́ máa lọlé, làwọn èèyàn bá dáwó rẹpẹtẹ. Ibi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ ẹni pé ṣerú case báyìí ṣé lè yẹn mọ́ lòun fẹ́ gba bribe lé lórí Nígbà tí ìsìnkú ń tọ̀ náà fẹ́, ó fẹ́ kí ọmọ òun ó kú.
Bribe lórí.
Mo sọ fún yín, ká gbé 100 million fún yàn, mo dẹ̀ kó wọ́n lè fún tó bá ti fẹ́ bribe ọlọ́pàá, wọ́n lè fún 100 million. Ká wá gbé 100 million fún yàn, kó ń tẹ̀ wá pé ọmọ òun mẹ́ta kú, ẹjọ́ 100 million máa jẹ́ àwọn ọmọ yẹn padà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ṣerú case báyìí ṣe lè má gba bribe fún ló jẹ́ rántí ọ̀rọ̀ àfa yẹn. Àfa yẹn parí wáàsí tó fẹ́ máa lọ, gbogbo owó tí wọ́n dá, wọ́n dẹ̀ kó fún un. Àfa níbi irú òkú báyìí kọ́lé èèyàn ti ń gbowó. Ó níbi irú òkú ọ̀fọ̀ báyìí, ọmọ tó kú ó jẹ́ ọmọ 17, ó ṣẹ̀fẹ̀ lọ pé 18 ni. Ó ló kàn jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ kan wá ṣàdúrà fún ni. Ó ní irú òkú báyìí tó ń bá gbaru bẹ́ẹ̀ tó ń kó sí àpò òun gan mọ̀ àpò òun lè gbiná. Ó ní irú òkú ọ̀fọ̀ báyìí kọ́lé èèyàn ti ń gbowó. Òun ló jẹ́ rántí ọ̀rọ̀ tẹ́ sọ pé ṣé bí irú case báyìí káàtì ẹ̀pọ̀ ọlọ́kadà méjì kọlu ra wọn, wọ́n jọjà, ẹnìkan sẹ́nìkan ládàá lẹ́ẹ̀kan pé kẹgbà bribe kẹ́nìkan máa lọ lé téèyàn bá sá ti kú, but ikú oró lọmọ ikú.
Ó wá dàbẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn àdẹ̀gbàgbé ẹ̀. Ó wá di pé ọ̀rọ̀ mi ló wá ń jáde, ọ̀rọ̀ tí ò nítumọ̀ sí ọ̀rọ̀ kú Mohbad ló wá ń jáde. Ṣé bó lọ́rọ̀ tó ń wà tẹ́lẹ̀ wípé Mohbad sọ wípé wọ́n force aṣọ funfun aṣọ tó wọ́n fẹ́ wọlé òun lórí? Níbo ni gbogbo àwọn cases yẹn wà? Gbogbo ò jáde ní court. Ó wá di pé kí Wùmí máa sọ ní court pé bàbá Mohbad ò fẹ́ràn òun, bàbá Mohbad ń gbóbìnrin wá sílé àwọn.
Gbogbo yẹn ò jẹ mọ́.
Bàbá Mohbad fẹ́ gba placenta ọmọ. Ṣé ìyẹn wá papọ̀ mọ́ ikú Mohbad ni? Àníbo ni wọ́n ń gbé wa lọ? Ṣé fẹ́ máa tàn wá ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé wọ́n ń play ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ pa ikú Mohbad lójoojúmọ́ ni? Ìfẹ́ ni àwọn èèyàn ní sí Mohbad làwọn fi ń jáde tó ń sọ̀rọ̀ pa Mohbad. Àwọn sọ̀rọ̀ pa placenta ọmọ pé wọ́n fẹ́ gba placenta ọmọ ni.
Ìyẹn ò sí nínú case.
Wọ́n ń gbé pé bàbá Mohbad ń gbóbìnrin wá lé ni.
Ìyẹn ò sí nínú case.
Ó tún á di pé à ń gbọ́ pé wọ́n ní wọ́n pé Wùmí fẹ́ ó fẹ́ sue bàbá Mohbad sí court. Ètò wà lẹ́tẹ̀lẹ̀ ẹ ti ẹ̀kọ́ fèsì ló ṣe ń dùn pé kí àwọn ẹbí Mohbad àti bàbá Mohbad àtẹ̀gbọ́n bàbá Mohbad tẹ̀ náà pé kí wọ́n tiẹ̀ jáde lórí ọ̀rọ̀ pé DNA test, àwọn fẹ́ ṣe DNA test.
Màmá yẹn ti ní ọ̀rọ̀ máa jábọ̀ o.
Kàn ṣe DNA test àti autopsy méjèèjì ló jẹ bàbá Mohbad lógún àti ẹ̀gbọ́n bàbá Mohbad, torí èmi ò lè mú ìyá Mohbad mọ́. DNA test àti autopsy kò jẹ ìyá Mohbad lógún.
Mo tiẹ̀ sọ pé a máa
Ní tó jẹ ìyá Mohbad lógún ni pé ní tó wọn jẹ tó wọn mu, alátẹnujẹ ni wọ́n. Nítorí àfi mú ìyá Mohbad tó bá lẹ̀pọ̀ pọ̀ mọ́ Wùmí àti ìyá Wùmí, káwọn kan wá sọ pé ṣebí ìyá Mohbad ń tọ́jú ọmọ ni, ó ń tọ́jú ọmọ ọmọ ẹ̀ ni, ọmọ tẹ́yìn ò tọ́jú gbà tẹ́yìn bímọ tẹ́ ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
Meanwhile, ọmọ igan náà wọ́n dẹ̀ ń sọ pé kí assurance pé ẹ mọ̀ pé
Nípa ẹ̀mẹ́pẹ́ yìí lẹ́bi nítorí lè fún iná 100% assurance ní DNA test.
Ẹnìkan pè mí mọ́júmọ́ èní, wọ́n tiẹ̀ fi call jí mi ni. Ó dùn mí díẹ̀, ṣùgbọ́n information tí wọ́n fún wa ó jẹ́ ní o. Information, ẹ má jẹ́ kí n sọ pé ó jẹ́ ní o, information tí wọ́n fún wa ó jẹ́ nǹkan tí à ń retí. Wọ́n ní báwọn ṣe ń jí náà làwọn fi call jí mi. N tó ká ẹni yẹn lára, èmi ò rántí láti silent phone as usual. Bí kò yẹn ṣe wọlé bíi 3 a.m. lóru gbàrà wọn lọ sọ pé báwọn ṣe ń jí náà lọkọ̀ àwọn lọ sọ́dọ̀ mi, làwọn náà ń pè mí láti jí èmi náà. Mo ní ẹ jíra yẹn tó fẹ́ jí èmi náà, ẹ fẹ́ jẹ́ ń sùn. Wọ́n lọ lálàá mọ́júmọ́ ń sìn ni.
Aláì náà tún ni.
Aláìní wọ́n lálàá tán wá láyé wọn ló wá yàtọ̀ díẹ̀ o.
Ọ̀nà wo ni àlá tí yín tó gbà lọ? Wọ́n ní à ń lálàá pé wọ́n ṣe DNA result, Mohbad kọ́ ló lọ mọ́. Wọ́n ní sọ làwọn ní káwọn sọ fún mi. Mo ní wẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó jẹ́ nǹkan tí gbogbo ayé ń retí, but kò sí evidence láti lè sọ ọdún tẹ́ ẹ sọ yẹn.
Evidence náà ni pé kí wọ́n lọ ṣe DNA test.
A kàn lè sọ pé ẹ pè wá pé ẹ lálàá, but a lè sọ fún yẹn pé Mohbad kọ́ ló lọ́mọ. Kán wá sọ pé kí ni mo rí, kí n sọ pé ẹnìkan pè mí pé òun lálàá, ń ṣe pé kò make sense.
Ó ní ò bá wù mí kí bàbá Mohbad àti ẹ̀ńtẹ́ ìpínlẹ̀ gan bàbá Mohbad tán bá lè sọ ọwọ́ pọ̀ kán lọ ṣe DNA test ọmọ yìí, wọ́n lè stop wọn.
Wọ́n ní gbogbo ọ̀rọ̀ DNA ò ṣe DNA, màmá yẹn làwọn máa sọ fún wa pátápátá.
Wọ́n lè stop wọn.
Wọ́n níbi tí nǹkan dé dúró, gbogbo ẹ̀ làwọn máa bá wa sọ pátápátá.
Kí wọ́n ẹ jẹ́ n padà sórí ìbéèrè tẹ́ ẹ kọ́kọ́ béèrè ká tó mọ ọ̀rọ̀ mi nípa ọ̀rọ̀ mọ̀mọ́ tẹ́ ẹ sọ wípé àwọn ni wọ́n rí náà sí ògo Mohbad.
Pẹ̀lú tí wọ́n sọ fún ìyá Wùmí.
Tó sọ fún ìyá Tó sọ fún ìyá Mohbad.
tí ìyá Wùmí, no, sorry, Tí ìyá Mohbad náà dẹ̀ sọ jáde pé wọ́n ti ríran fáwọn rí tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò yà mí lẹ́nu bọ̀, ibi tó gbà yà mí lẹ́nu ni pé ìyá Mohbad ò fọjọ́ kan sọ jáde rí pé ẹ̀gbọ́n ọkọ mi ló rìnà sí wa o.
Wòlíì kan náà dàkọ̀.
Wọ́n ní wòlíì kan.
Wòlíì kan náà.
Ṣé kìí ṣe pé ìyá Mohbad gan gbogbo àti ó fẹ́ bàbá Mohbad, ìyẹn ni pé kò tiẹ̀ nífẹ̀ẹ́ bàbá Mohbad gan ni?
Kí lè rí tẹ̀lé tó fi sọ yẹn?
At least ẹni tó sọ báyìí báyìí fún mi o, ẹ̀gbọ́n ọkọ mi lórí náà o.
Wòlíì kan bẹ́ẹ̀ Ọkọ mi, òkè mò ń gbádùn tẹ̀ sọ.
Ẹ̀gbọ́n ọkọ mi lórí náà pé ọmọ tá a bá bí, ọmọ ológo ni. Tá a bá wá jíṣẹ́ fún yín tòótọ́ pé ọmọ tẹ́ máa bí ọmọ ológo ni, irú ìjà wo lẹ bá bàbá Mohbad jà tẹ́ ẹ kọ́ ọmọ sílẹ̀, tẹ́ ẹ lọ lọ́kọ síbòmí?
Tolúwẹ̀ẹ́ dẹ̀ ti gbọ́ pọ́ ọmọ ológo ló
Tẹ́ ẹ dẹ̀ gbọ́ pé ọmọ ológo lẹ fẹ́ bí, ẹ dẹ̀ lọ lọ́kọ síbòmí. One, ìyẹn ni pé iṣẹ́ tí wọ́n jẹ́ fún yín, ẹ doubt iṣẹ́ yẹn, ẹ believe iṣẹ́ tó jẹ́ fún yín pé ọmọ ológo lẹ máa bí, lẹ ṣe fi ọmọ lẹ̀ fún ọkọ yín láti tọ́jú.
Tí obìnrin mi bá gbọ́ pé ọkọ òun tó ń fẹ́ kò ní kankan lẹ́nìí, ṣùgbọ́n ológo lọ́jọ́ iwájú, Kò sí ìjà tó lè máa ṣẹlẹ̀.
kò ní kankan lọ́la. Ó máa rà gàba dúró sí.
A mọ̀ pé ọjọ́ iwájú wà.
Ìyá Mohbad ò believe message yẹn pé ọmọ ológo ni. Òun ló ṣe fọmọ ńlẹ̀ ńgbà tọmọ yẹn wà lọ́mọ ọdún 4. Nígbà tó wá rí pé ọmọ yẹn ti dàgbà, pé lóòótọ́ ọmọ ológo ni ọmọ tí mo wálé, ni Mohbad ṣe padà wá. Owó ọmọ yẹn náà fẹ́ràn, kì í ṣe ọmọ yẹn gangan. Ká ní pé wọ́n fẹ́ràn ọmọ yẹn bó ṣe jẹ́ ọmọ ológo ni, wọ́n máa ràgà bọ́ ọmọ yẹn. Ìyá Mohbad máa lọ to the extent of ó lè wọ ẹgbẹ́ ayé gan láti ràgà bọ́ ọmọ yẹn kí nǹkan kan má ṣe ọmọ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ òbí á sọ pé ikú tó bá máa pa irú ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí bí de, ẹ rí bí Wizkid, ẹ rí bí ọkàn ẹ ṣe bàjẹ́ ńgbà tí yẹ kú.
Tígbà tí yẹ kú.
Ọkàn ẹ gbọgbẹ́ ebó làbí kan yìí.
Ó làbí kàn, ó ní last born.
Ǹjẹ́ òun nìkan kọ́ lọkùnrin?
Ó nìkan lọkùnrin ní gbogbo ọmọ tí yẹ bí.
Ó tún jábì kan yìí. Tòtò gba táwọn èèyàn sọ̀rọ̀ kan ló jẹ́ mọ̀ pé ẹ ti pẹ́nu ayé. Ǹjẹ́ ẹ mọ̀dí ọjọ́ náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn blame Wizkid. Wọ́n ní gbogbo èèyàn ni wọ́n ń dárò Mohbad tí wọ́n ń fi ẹ̀dùn ọkàn wọn hàn, including Davido.
Mohbad. Bẹ́ẹ̀ ni, olóòtú. Mo rántí.
Kódà gan la fi gbọ́ pa ẹ pé bàbá ẹ pé Davido fún bàbá Mohbad lówó.
Bella Shmurda. Bẹ́ẹ̀ ni.
Ló jẹ́ ká gbọ́ pé à wọ́n ló fi 2 million ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ní 1 million ní ẹ fún òun. Wọ́n náà ti ra pósí 1 million. Irú pósí wo ni 1 million? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tá à ń lọ ń bẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ jáwé yẹn sí ipe ṣé Wizkid tẹ ẹran tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣé ẹ̀ mọ̀ pé wà nínú ọ̀fọ̀ ìyá tiẹ̀ gan náà? Ẹ̀ ẹ́ pé kò dẹ̀jọ́ ọ̀sẹ̀ 2 sígbà yẹn lọ ló ṣòkú yẹ tí Wàsíù Àyìndé play fún.
Ló ṣòkú Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ mo ti rí pé point tẹ mú wá ń gbà yẹn pé Wizkid wà nínú ìbànújẹ́ ọkàn o.
Inú ọmọ jòun náà, gbogbo show tó yẹ kó lọ ṣe ló cancel gbogbo show yẹn torí pé yẹ kú.
Pátápátápátá.
Bóyá ìyá tiẹ̀ náà ní igi lẹ́yìn ọgbà tiẹ̀.
Ọlọ́run nìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni, bóyá ìyá ẹ̀ ní igi lẹ́yìn ọgbà tiẹ̀ náà, ṣùgbọ́n àti yẹ kú, ó cancel gbogbo show tó ní, kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, kò tiẹ̀ post kankan. Àwọn ẹ̀ ló ń post ẹ pé ya Wizkid kú. Ẹ wá ń sọ pé Wizkid ò dá sọ̀rọ̀ Mohbad.
Ó dàbí pé iná dẹ̀ ń jó òun fúnra rẹ̀.
Iná ń jó láṣọ ń gbà yẹn.
Ah, àwọn Yorùbá káre, wọ́n ní tí iná bá jó ni tó jó ọmọ yẹn.
Tó kí n padà síbi ọ̀rọ̀ mi, ìyá Mohbad ò believe message tí wọ́n fún tó fún ìyá Mohbad wípé ọmọ ológo náà máa bí. Kánà believe message yẹn ni, kò sírújà tó wà àti bàbá Mohbad tiẹ̀ lè jà kí bàbá Mohbad kàn máa ṣe ṣìnà lójú méjèèjì, kàn máa fìyà jẹ wọ́n.
Àwọn àmọ̀ràn tí ò
Wọ́n á sì máa rántí message yẹn pé ògo mọ̀ Ní gbọ́dọ̀ fọmọ ilé.
tó máa wà fún ọmọ yìí ẹ mi gbọ́dọ̀ fọmọ yìí lẹ̀. Tí n bá kúrò lọ́dọ̀ ẹ̀ gbígbà mo kúrò lọ́dọ̀ òkú.
Ibẹ̀ làwọn ìyá kan ti máa ń sọ kó tó bá ní à ẹ ọkọ tó fìyà jẹ fìbẹ́ lẹ̀. Àwọn ìyá alálùbáríkà kan sọ pé à Ẹ torí àwọn ọmọ, torí ọmọ ni mo ṣe jókòó.
Bàbá alágbájá ò gbádùn.
Kò gbádùn, kò wúlò.
Bàbá ní àwò kò wúlò.
Ṣùgbọ́n torí ọmọ ni.
Àmọ́ torí àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, torí ìyá ẹ mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n máa dirun, wọ́n máa dìgbà lọ́la. Ìyá Mohbad ò mọ̀ ẹ́ pé àwọn ọmọ máa dirun, wọ́n máa dìgbà ló ṣe fi bẹ̀ẹ́lẹ̀. Kò believe message tí wọ́n fún gbà yẹn. Wọ́n tó wá rí pé ọmọ dàgbà, tọmọ ti ń lò lọ́wọ́, wọ́n á lọ jókòó tọmọ torí pé n tí ọmọ níná fẹ́ jẹ, wọn bìkítà nípa ọmọ. bọ́mọ ṣe dúró.
Nípa ọmọ fúnra rẹ̀.
Míwọ ọmọ gan ti fi yé yín pé mọ́mì, tẹ́ bá ti wá sọ́dọ̀ òun, ẹ mọ́ jo oúnjẹ tán bá fún yín. Káníyà nífẹ̀ẹ́ ọmọ ni yóò ti jáde sọ̀rọ̀ ọmọ yẹn pé à ọmọ tó ní kẹ́mi mọ́ jo oúnjẹ tán bá fún mi Ọmọ gan wà nú ewu nìyẹn.
Ọmọ yìí ń tẹnumọ́rọ̀ kan. Ìyàtọ̀ fóúnjẹ wọ́n dẹ̀, ìyá yẹn dẹ̀ ń sọ pé Mohbad nìkan máa sọ̀rọ̀.
Pé káwọn máa sọ̀rọ̀, kí máa sọ̀rọ̀, kí máa ẹ kẹ́ máa ẹ nífẹ̀ẹ́ ọmọ yín ni.
kán má pa wọn.
Ó ti farahàn látìgbà tẹ́ ti lóyún ẹ̀gẹ́ tó ti jíṣẹ́ fún yín. Ẹ nífẹ̀ẹ́ ọmọ ológo tẹ́ ẹ bí. Wọ́n ní kẹ́ ẹ má sọ̀rọ̀, ta ló lè ní kẹ́ ẹ má sọ̀rọ̀ lórí ilẹ̀ ìpẹ́ yìí?
Mohbad wo kan ní má sọ̀rọ̀, èmi ó sọ ọ̀rọ̀ pariwo jáde.
Kẹ́ ẹ wá sọ̀rọ̀ kankan wá pa yín gan. Ọ̀pọ̀lọpọ̀ ó dìde pé ìyá gidi ni ìyá Mohbad, ipe ó dúró tọmọ lójú ayé ẹ̀, ó tún dúró tì lẹ́yìn ẹ̀. Ẹ wọ́n ní kẹ́ ẹ má sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ wá sọ̀rọ̀ òkè, wọ́n ní kẹ́ ẹ má sọ̀rọ̀, wọ́n ní kẹ́ ẹ má sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ní kẹ́ ẹ má sọ, kí ló tẹ̀ ẹ sọ títí dì sí? Ọ̀rọ̀ tẹ́ ní kẹ́ ẹ má sọ, ẹ wá lọ jókòó sí ilé Mohbad, ẹ lẹ́yìn tọ́jú ọmọ ọmọ. Ọ̀rọ̀ tó wá ní kẹ́ ẹ má sọ ní ìsìn, ọ̀rọ̀ ẹ ti wá dowó fún yín. Tó dín nínú ẹkún tán sún gbà yẹn, wọ́n ní má sọ̀rọ̀ ni o. Títí dì sí ẹ sọ̀rọ̀, ẹ mà ti lọ àpíẹ̀ ní kóòtù bí ẹ̀ẹ̀mejì ẹ ti dé, ẹ sọ̀rọ̀ yẹn dì sí. Ọ̀rọ̀ tán ní kẹ́ ẹ má sọ òun ni ọmọ ọmọ tẹ́ ń gbé dání nísìn. Ìyá Mohbad ò believe nu message yẹn, ká ló believe ni, ó lè jẹ́ pé nǹkan kan lè máa ṣe Mohbad dì sí. Ó lè jẹ́ pé attack tó bá máa bá Mohbad, ìyá ẹ̀ lè fara gbà.
Nǹkan kan lè má ṣe dì sí.
Nǹkan kan lè máa ṣe, ṣùgbọ́n ọmọ ń bẹ nínú fridge, nínú ní mọ́ṣúárì tẹ́ ń bá mẹ̀sì, ìyàwó ànúlé lábẹ́ AC, air condition, ẹlẹ́yìn tọ́jú ọmọ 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 tẹ́ ẹ̀ tí mọ̀ bóyá yìí ni ẹni àbẹ́yìn kọ́. DNA test ẹ̀ kan fight fún àti autopsy kẹ́mọ́kú tó pa ọmọ yín, ẹ̀ fight fún yẹn. Ẹ wá tẹ ẹ wá di celebrity ọ̀sán gan. Àwọn kan wá jáde, wọn á sọ pé ẹ ìyá Mohbad, ẹ ṣe àmọ́ pé ẹ kì í ṣe tó kàwé dáadáa, kì í ṣe tó ṣe kíní. Èèyàn bí wọn kò kì í ṣe tó bóyá kó kàwé kàwé èèyàn bí ọmọ.
Wọn ní kẹ́kọ̀ọ́ mọ̀ wé.
Wọn nìkan lọ sí poli lọkọ ọmọ níwèé.
Wọn nìkan
Wọn nìkan mú pen. Ọgbọ́n òye là ń sọ.
Àmójútó ọmọ là ń sọ.
Àmójútó ọmọ là ń sọ. Ojúṣe òbí lórí ọmọ là ń sọ.
Kì í ṣe pé ká lọ kọ́.
Ojúṣe òbí lórí ọmọ ṣe pé kẹ́ ẹ lọ yunifásitì, kẹ́ ẹ gba diploma tàbí kẹ́ ẹ gba degree. Ojúṣe yín lórí ọmọ là ń sọ. Bẹ́ẹ̀ ṣe dáàbò, bẹ́ẹ̀ ṣe ràgàbọ̀ ọmọ, bẹ́ẹ̀ ṣe dáàbò bò ọmọ tó ti pè lọ́mọ ológo, kọ́mọ yẹn gan tó dàgbà gan, tó bá possible, ẹ̀yin yóò ti wọ ẹgbẹ́ ayé tẹ́ fi dáàbò bo ọmọ yẹn, ipe ọmọ ẹ̀sẹ̀ nǹkan kò gbọdọ̀ ṣe. Ẹ wá ní kí ikú Wizkid, ẹ ikú ya Wizkid kó má dùn Wizkid.
Kódà tó tiẹ̀ fọ́ nísìnyí nínú ọ̀rọ̀ Wizkid ọ̀hún, mo tiẹ̀ ń gbọ́ gan pé wọ́n lọ́mọ òun ní bóyá òun tiẹ̀ fẹ́ kúrò ní music industry.
Ẹ wá ní pé kó má náwó níjòkú yẹ.
Gbígbé pé à ń gbọ́ pé Wizkid gan lòun fẹ́ kúrò ní music industry. Ọlọ́run ló mọ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Wizkid tó rọ́rọ̀ ikú ìyá ẹ̀.
Ọ̀rọ̀ kù yẹ.
Ó dùn gan, ó dùn gan.
Wọn ló ṣe gbogbo tó fẹ́ ṣe níjòkú yẹ, torí gbogbo ẹ̀ gan rí i pé ìyá Wizkid nígi lẹ́yìn ọgbà ẹ̀.
Ẹ̀yin alára wa, ẹ̀ rí i pé ọ̀rọ̀ ìlágbára, ṣùgbọ́n kíní kan bẹ́ẹ̀ tá a ṣe máa tẹnu mọ́ fẹ̀yìn ọlọ́pàá. Àwa ti fi ìgbà kan sọ lórí ètò ìlọ́pọ̀lọpọ̀ ìgbà pé ẹ̀yin ọlọ́pàá àgbà yín gbọ́ pé máa ṣiṣẹ́ bó tí ṣe lẹ́sfẹ́ ọ̀rọ̀ náà fẹ́ jọ bí bàtà ẹ̀kan sọ bọ́rọ̀ gidi o. Ẹ fẹ́ jẹ́ kí orúkọ táwa ń pè yín, àwọn èèyàn ń fún yín lórúkọ burúkú, àwa ń jẹ́ kán mọ̀ pé orúkọ dáadáa lẹ́ni. Wọn lọ́lọ́pàá Nàìjíríà ò ṣeé gbẹ̀mí lé wọn ló ní jẹkújẹ nìyí. Àwa sọ pé àwa ò gbàgbọ́ pé lórí kéèsì eléyìí ọlọ́pàá máa tún orúkọ ara wọn ṣe. Ọ̀rọ̀ náà sìn, ẹ̀yin náà ò tiẹ̀ jọ ẹni tó tiẹ̀ fẹ́ takutu, ẹ̀ tiẹ̀ jọ ẹni tó fẹ́ ṣiṣẹ́ tí gbogbo àgbáyé máa yìn pẹ́ ṣe. Ṣé ẹ gbàgbé pé a sọ fún pé gbogbo àgbáyé ló ń wò yín? Tẹ́ ẹ bá dójú ti ara yín lórí case Mohbad, tẹ́ ẹ jẹ́ kí ẹni tó ṣẹ̀, tẹ́ ẹ jẹ́ kó gbádùn, tẹ́ ẹ gbé àre, tẹ́ ẹ gbé fún ẹni tó jẹ̀bi, tínú ẹ̀ dùn tó lọ́ọ́lé, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ bribe yín, ẹ lọ ṣọ́ra. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ bribe yín, ẹ rò táwọn ọmọ tẹ́ ẹ bí, à ń tẹnumọ́ fún yín o. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lè máa jẹ̀yà ẹ̀ fúnra ara yín, kò ní dùn yàn, but ẹ rò tí àwọn ọmọ tẹ́ ẹ bí o. Gbogbo ìgbà la fi ń sọ.
Tá à ń dẹ̀ ń fi gbogbo ìgbà tẹnu mọ́ wípé ẹ̀san ó wà nílẹ̀ ṣẹpẹ́, Ọlọ́run ò bímọ rárá. Ṣùgbọ́n bí ẹ̀san.
Ó bí ẹ̀san tó máa ń ké.
Ẹ̀já máa gbàgbé yẹn lọ́lé.
Ká tó mọ̀ lọlé, gbogbo àwọn tí wọ́n máa, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń bu ẹnu àtẹ́lu bàbá Mohbad wípé ẹ bàbá Mohbad náà ṣe díẹ̀ ká ẹ tí ètò náà ṣe kú díẹ̀ ká tó kò tọ́jú ọmọ tí bí Mohbad tó bá mọ̀ kí bàbá òun ò tọ́jú òun ni, kò máa ní ṣe track jáde láti bẹ bàbá ẹ pé, "Daddy, I am sorry." Àbí olóòtú àbẹ́yà kan wọ́n kàn gbóni yẹn pé wọ́n fi ṣe fàájì ni.
Kò fi ṣe fàájì o.
Tí bàbá ò bá jẹ́ nǹkan kan nu ayé ẹ̀, kò ní kọ́ ni yẹn pé, "Daddy, I am sorry," kò ní kọ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Wizkid. Tí ìyá Wizkid ò bá jẹ́ nǹkan kan nu, torí tá a bá sọ alájò ni pé àgàn ti pẹ́ nu ayé.
Ẹ ti pẹ́ nu ayé.
Tí ìyá Wizkid ò bá jẹ́ nǹkan kan nínú ayé ẹ̀
ẹ rẹ nìkan tó sọ̀rọ̀ yín jò ní tó ní sẹ́rẹ́ Mr. Ibobo yẹn, wọ́n ti pẹ́ lábẹ́tẹ̀.
Tí ìyá Wizkid ò bá jẹ́ nǹkan kan nu ayé Wizkid, kò ní ṣe track jáde kó kọ "Mo fẹ́ náwó fún màmá mi." Yes.
Yes, èyí tó wà lọ́kàn ẹ̀ ló kọ jáde.
Ètò Àlọ́kẹ́ ló kọ jáde, "Mo fẹ́ náwó fún màmá mi." Àyè ó kọ́. So ìtumọ̀ ní pé kí ọmọ kó fi orin appreciate àwọn òbí ẹ̀. Àwọn bàbá wa náà sọ ní adé náà, àwọn náà forin appreciate àwọn òbí wọn. Ìyá ò ṣe pààrọ̀, bẹ́ẹ̀ lọ́mọ ò ṣe pààrọ̀. Ọmọ tó ní bàbá òun ò dáa.
Kò sówó ńlẹ̀ o.
Ọmọ tó ní màmá òun ò mọ iye ọmọ ẹ̀bùn náà lè rè wo ṣó tọ́jú màmá ẹ̀ dá.
Owó tá a máa ná sílẹ̀ fún náà.
Bẹ́ẹ̀ ni, so So àwọn tó fi orin appreciate àwọn òbí wọn, àwọn òbí àwọn tó fi orin appreciate wọn jẹ́gi lẹ́yìn ọgbà wọn ni.
Ọ̀rọ̀ ńlá ni. Náà fi foni rántí wọn.
Orin foni rántí wọn.
"Daddy, I am sorry" tí Mohbad kọ, bó ṣe rí láti
Mohbad ò kọrin, kò kọrin fún yẹn pé, "Mummy, I am sorry" o.
Ọkàn sọ pé ọkàn ní ó ní mummy fòun sílẹ̀ fún 10
Mummy fóun sílẹ̀ fún 10 years. So ìyá ti gba tiẹ̀ mbẹ́ náà nìyẹn pé ìyá tó bá fọmọ́lẹ̀ fún 10 years, mo filẹ̀ fọlọ́, ó filẹ̀ fọlọ́ ni.
Ó ti fún pé, ẹ màmá, ẹ̀yin náà jẹ́ Torí ọmọ yẹn ló là á, "Daddy, I am sorry."
Gbogbo àwọn tó bá ń sọ
Ní daddy fóun lówó kó lọ sí poly. Òun ṣe kinní kan.
Olóòtú ọbẹ̀ yẹn, ká gbàgbé, àwọn kan máa ń bú Mohbad pé ṣẹ̀mí wà tó lówó tán, ó fowó tọ́jú yé.
Ṣe rí Àbùkù tó kẹ́yẹ̀ gan ju owó tó fún ọ lọ.
Ṣẹ́rí tọ́mọ yẹn ṣe ń bẹ̀ yẹn? Bẹ́ẹ̀, olóòtú, kò ní bàjẹ́ fún yín tó ṣe ń bẹ̀ yẹn. Ó tó ẹ káàkiri fi kọ́gbọ́n ni pé tí òbí ẹ bá fi ẹ́ sílẹ̀, má sọ pé o fẹ́ jàjà padà pẹ̀lú òbí ẹ, fi òbí ẹ lẹ̀fọ́ lọ́hùn.
Ó jàjẹ ó dẹ̀ fàtẹ́gùn sí
Ìtọ́jú bá bẹ́ẹ̀ sí ìwọ fi tọ́jú ẹ, ó wá forí jáyẹ.
Ó forí jájẹ. Ó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé
pé ìyá ò fóun lẹ̀ fọdún 10 Ẹ ṣeun, olóòtú.
fún 10 years. Ó dẹ̀ ní bàbá àwọn ó ló fóun lówó kó fi lọ poly. Ó lóun ò kí ń wọ kíláàsì.
Òun ò kí ń wọ class.
Òun ṣe kinní kan, ọmọ pásítọ̀ ti wọnú ayé. Ó jẹ́wọ́ pé bàbá àwọn tọ́jú òun, òun lòun fẹ́ sọ bàbá yẹn lẹ́nu.
Lẹ́nu.
"Daddy, I am sorry." Ìyá ó fóun lẹ̀ fọdún 10.
Bẹ́ẹ̀ni, ó kálukú gba tiẹ̀.
Ẹ pàdé wa lábala kejì ètò alágbára Ọlọ́run, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun, olóòtú.
Ayé gidigba, ayé ìràn ẹ̀.
Kó tó nígbà tájọ máa pàdé gbogbo wa pátápátá, ojú òní tí ojú òní tí wà á ò ní mọ sàárè ọmọ. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé fẹ̀fẹ̀.
Ayé fẹ̀fẹ̀, ayé gidigba, ayé
Ẹ ṣe, olóòtú.
Tó ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tiwa, á tún pàdé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.